Ẹ káàsán o. Èyí ni ìròyìn àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà tó lé sétí ìgbọ́yín láti iléeṣẹ́ amóhùnmáwòrán Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Ẹ ṣáà mọ́ gbàgbé bá a ṣe mọ́ ń ṣe gbogbo ìgbà làwa mẹ́nu kàn án pé kẹ́ ẹ tẹ àbí subscribe. Tẹ́ bá ti tẹ subscribe, ó túmọ̀ sí pé ẹ̀yin náà ń bẹ lára àwọn olólùfẹ́ wa, àwọn ìkan ìkan tí àwa wà lẹ́yìn rẹ̀. Ẹ̀yin lóṣùká tí ò jẹ́ kẹ́ aṣọ jábọ́ lọ́rùn wa, ẹ̀yin ní èjìká tàjọ ń gbé káàkiri, ẹ̀yin ní ọrùn tí ò jẹ́ kórí kó yẹ̀bọ́ lọ́dọ̀ wa. Ẹ rántí tẹ aago ìránnilétí yẹn ní ó mọ̀ sí ń gbẹ́rẹ̀ pàkọ́ pé a tún ti dé o. Lẹ́yìn yẹn, ẹ lọ sí ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ níbi tẹ́ ti máa wò wá bí ìran, níbi tá ti ń dá bí ẹdun tá à ń rọ̀ bí òwe, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà, lójú òpó ìkànnì Instagram wa, ẹ máa rí wa wò lórí gbàgede ìmọ̀_22. Àwọn kókó ìròyìn yẹn tó jáde òun rèé o. Ṣáájú ká tó mú àwọn ìròyìn ọ̀hún wá, àmọ́ ṣáájú ohun gbogbo, Olóyè Adéolú Dámilọ́lá Josephs ló kọ́ mi. Ìròyìn tó ń jáde ní yàjóyàjó ló ń sọ wípé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá káfàtà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti rán àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò lọ sí ìpínlẹ̀ Anambra ṣáájú ètò ìdìbò eléyìí tí ó wáyé ní ọdún tí a wà yìí, ìyẹn ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún 2021. Ọ̀rọ̀ kan ló ń jáde láti ẹnu ẹni tó jẹ́ tó ti fìgbà kan rí jẹ́ ọba ní ìpínlẹ̀ Kano, tó sì ti fìgbà kan rí náà jẹ́ alákòóso fún iléeṣẹ́ ìfowópamọ́ àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé aláṣẹ Muhammadu Buhari ń ṣe ni kó o kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ o, òfin gbà á láàyè lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ eléyìí tí ń bẹ lórí epo tí wọ́n ń lò nílòkulò. Ohanaeze ni wọ́n ń sọ wípé àwọn ti ṣí gbangba wálíà, àwọn ti sọ ìgbà tí àwọn ẹ̀yà Ìgbò tí wọ́n yóò kúrò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, látàrí wípé wọ́n ń fi èsì ránṣẹ́ sí ọ̀rọ̀ tí àwọn alẹ́nulọ́rọ̀ àwọn àgbààgbà ní ẹ̀ka àríwá orílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n fi sọ fún wọn. Ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò tí ń jẹ́ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti rí ọwọ́ tó ẹnìkan tó yẹ pé adigunjalè, kì í tiẹ̀ ṣadigunjalè nìkan, ó máa ń sùn pàǹpá láti wọnú ilé onílé, wọ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù kó lọ jí wọn láwọn ẹrù kó. Ọwọ́ ti bàbá yìí, ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lọ́sàn-án tòní. Bákan náà, ní ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Kogi, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn afurasí ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì gba àwọn oògùn eléyìí tí wọ́n ń lò lọ́wọ́ wọn. Ní báyìí, ẹ gbọ́ àwọn ìròyìn ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá káfàtà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti sọ wípé òun ti rán àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò lọ sí ìpínlẹ̀ Anambra o ṣáájú ètò ìdìbò eléyìí tó ń bọ̀. Inspector General of Police tó kọ rẹ̀ ń jẹ́ Usman Alkali Baba ló sọ wípé gbogbo àwọn igun tí àwọn alátakò tàbí àwọn jàǹdùkú tí wọ́n lè gbà wọlé síbi ètò yíyan gómìnà sípò ní ìpínlẹ̀ Anambra tí ó wáyé ní ọjọ́ 6 oṣù kọkànlá ńlá wọ́n ti wá ọ̀nà láti dí o. Ọ̀rọ̀ yìí jáde láti ẹni tó jẹ́ alukoro fún ètò amúṣẹ́ṣe ti iléeṣẹ́ ọlọ́pàá Frank Mba, níbi tó ti ń sọ wípé àwọn lọ́gàálọ́gàá lẹ́nu iṣẹ́ ọlọ́pàá ni àwọn ti yàn láti lọ mójútó, nítorí pé bí ọ̀rọ̀ ńlá tí ò bá tí kúrò ńlẹ̀, èèyàn ńlá ò tí ì lè sinmi. Àwọn tí wọ́n yàn láti lọ ṣojú ibẹ̀ rèé o. Ẹni tí í ṣe igbákejì ọ̀gá àgbà káfàtà fórílẹ̀-èdè wa Nàìjíríà yẹn nínú iléeṣẹ́ ọlọ́pàá, Joseph Egbunike ńbẹ́ńbẹ́, òun ni yóò jẹ́ olùdarí gbogbo àwọn tí wọ́n yóò wà níbẹ̀. Nígbà tí wọ́n mẹ́nu kàn án, wọ́n sọ wípé àwọn olùrànlọ́wọ́ fún ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n wà níbẹ̀ o. Lẹ́yìn yẹn, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá bíi 14 ọ̀tọ̀ọ̀tọ̀, àwọn 29 ni wọ́n jẹ́ igbákejì ọ̀gá àgbà ní àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀. Bákan náà ni a ní àwọn bíi 48 tí wọ́n jẹ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ní ìpínlẹ̀ ìpínlẹ̀. Àwọn tó wá sọ pé àwọn wọ̀nyí tí a ti sọ yìí, wọ́n wà ní ẹkùn ìdìbò mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n tún wà ní àwọn ìjọba ìbílẹ̀ 21 àti àwọn ẹkùn ìdìbò tó ń lọ bíi 5,700 káàkiri ní ìpínlẹ̀ Anambra. Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ tí ń bẹ lórí epo, Buhari, kí ló dé tó fi kúrò lórí epo? Sanusi Lamido ló sọ bẹ́ẹ̀. Ẹni tó ti fìgbà kan rí jẹ́ ọba ní ìpínlẹ̀ Kano tòun ti alákòóso àgbà fún ilé ìfowópamọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Mohammed Sanusi ló sọ wípé ìwé òfin orílẹ̀‐èdè wa Nàìjíríà ó fọwọ́ sí o wípé ẹni tí ò bá ti mọṣẹ́ rẹ̀ níṣẹ́, kákókó yọwọ́ kí là ń kó rẹ̀ kúrò láwo ni o. Èwo wá ní ọ̀rọ̀ lílo mílíọ̀nù mílíọ̀nù owó dọ́là lórí yíyọ ṣíṣe ìrànwọ́ fún orí epo eléyìí tí wọ́n ń ṣe lọ́nà tí ò bẹ́tọ̀ mọ́.
Nígbà tí Sanusi tí ó tẹ̀síwájú, ó ní ọ̀rọ̀ tí òun sọ yìí ò ní ìlú Àbújá, ó fìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo ọ̀nà tí ìjọba àpapọ̀ tí wọ́n ń lò láti lè ṣe pé àwọn ń yọ owó ìrànwọ́ fún ọ̀rọ̀ orí epo, síbẹ̀ ìṣe ni owó epo ó túbọ̀ ń fi ojoojúmọ́ gògò sí i. Mílíọ̀nù mílíọ̀nù lórí mílíọ̀nù òun ni wọ́n ń yọ, àmọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọn ò mọ̀ lára o. Ẹ gbọ́, ibo wa la fẹ́ bá yàrá já gangan? Nígbà tí Sanusi wá ń sọ̀rọ̀, Sanusi sọ pé ọ̀rọ̀ yìí ó yẹ ká tètè wá mójútó o. Tí aláṣẹ Muhammadu Buhari ò bá mọ̀ pé àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà sì fẹ́ràn òun ni wọn ò ṣe fẹnu lé òun, ó yẹ kóun náà ti wá wọ̀rọ̀ kan fi ṣàdá kó lè tètè kúrò ńbẹ̀. Àmọ́ síbẹ̀ ọ̀rọ̀ yìí ò bá àwọn ènìyàn tó jẹ́ lọ́pọ̀lọpọ̀, kò bá wọn lára dé o, nítorí pé ẹni tó jẹ́ ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ṣojú ìpínlẹ̀ Kano, Shehu Sani, ló sọ wípé ọ̀rọ̀ yìí ó ti ń wá ń kọjá bóun ṣe fẹ́ o. Ibrahim Badamọ́sí Babangida IBB òun náà sọ̀rọ̀ wípé ọ̀rọ̀ owó Nàìjíríà ó ti bẹ̀rẹ̀ sí sá lọ díẹ̀díẹ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn ọ̀rọ̀ jáde láti orí ọ̀rọ̀ Yakubu Gowon àti Aguiyi Ironsi pé ẹ wo báwọn náà bí wọ́n ṣe ń ṣe bọ̀ látẹ̀yìnwá. Aláṣẹ Muhammadu Buhari, ìbádára kó o kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo eléyìí tẹ̀ ń ṣe kùmọ̀kùmọ̀. Ní apá ilẹ̀ Ìgbò orílẹ̀-èdè wa Nàìjíríà, Ohanaeze tí í ṣe igun kan pàtàkì tó jẹ́ abẹnugan fún àwọn ọmọ ilẹ̀ Ìgbò ló ti ń sọ wípé ẹ wò ó, àṣà tí ò ní kán múnú ni o, ẹ jáwọ́ ṣíṣe àpọ̀n tí kò yọ̀, ṣùgbọ́n ẹ já lọ dá mi lákaná. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àgbààgbà lẹ́ka àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ mọ̀ bí wá léèrè o, kí ló dé, ibo la fẹ́ gbà? Ẹni tí í ṣe alukoro fún wọn tí ń ṣe olóyè Chidozie Ogbania ló sọ wípé ọ̀rọ̀ pé a fẹ́ kúrò lórílẹ̀-èdè wa Nàìjíríà kì í ṣe ẹrù baba ńlá kú baba ẹnìkan o. Kò sẹ́nìkan tó lè lé ẹ̀yà kan kúrò lórílẹ̀-èdè wa Nàìjíríà gẹ́gẹ́ bí ìwé òfin ṣe sọ. Gbogbo wa ńlájọ ní orílẹ̀-èdè yìí, ẹ jẹ́ ká jọ máa ṣe bẹ́ẹ̀. Àsìkò táwa fẹ́ kúrò kò tí ì yí ẹnìkankan, àwa ò sì ní sọ tá a bá fẹ́ kúrò lórílẹ̀-èdè yìí, kì í ṣẹ̀yìn lẹ́wàá máa sùn pàǹpá láti máa lé wa kúrò. Ìgbàkigbà tó bá wù wá ńlá lọ, nítorí pé à ń bẹ lábẹ́ àwọn ẹ̀yà tó wà nínú ìwé òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ló ṣe pé ọwọ́ wọn ti ba ẹnìkan tó jẹ́ ògbójú ajálé já ṣọ́ọ̀bù já àwọn nǹkan ìní ẹni gbà láì níláárí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Òǹtọ̀hún tó kọ rẹ̀ ń jẹ́ Ajíbọ́lá Látìfù ń ló ti ń da omi àlàáfíà àdúgbò kan rí o, eléyìí tó ń jẹ́ Àṣàmú ní ìjọba ìbílẹ̀ Ọláolúwa ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ńlá ṣe kóríyá fún, táàtún máa ṣe gbòòsà bíi mẹ́ta fún o, nítorí pé ọwọ́ ti bá òǹtọ̀hún, ó ti pẹ́ tipẹ́ tó ti ń da àdúgbò Àṣàmú àti Tẹ́lẹ́mú tó ti ń dà wọ́n láàmú. Àwọn àdúgbò méjèèjì yìí wọ́n ń bẹ ní ìjọba ìbílẹ̀ kan ṣo ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n jọ wà. Nígbà tí ọwọ́ pálábá rẹ̀ yóò ségi, àsìkò tí ó fẹ́ digun ja ilé kan tó fẹ́ yọ kọ́bẹ́kọ́bẹ́ tó fẹ́ wọbẹ̀ ńlá àwọn èrò tí ń bẹ ládùúgbò ọ̀hún ló bá tètè wá ta wọ́n lólobó, ìyẹn àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn, láti jẹ́ kó mọ̀ wípé ọ̀gbẹ́ni yìí tún ti dé bí ìṣe rẹ̀ o, ó tún ti fẹ́ wọlé. Làwọn náà bá bẹ̀sùgbẹ̀gbà ni wọ́n bá tètè lọ wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Bí wọ́n ṣe ya wọbẹ̀, ẹni tí í ṣe ọ̀gá wọn Amitolu Shitu ló sọ wípé lẹ́sẹ̀kẹsẹ̀ báwọn ṣe fọwọ́ gan ni rẹ̀ báyìí làwọn ti fà á lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti mọ̀ báyìí tó lọ. Ní ìpínlẹ̀ Kogi, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bá àwọn afurasí ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì gba àwọn oògùn eléyìí tí ń bẹ lọ́wọ́ wọn o. Ẹni tí í ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kogi, William Ovie Ayan DSP, ń lọ sọ wípé lásìkò tí àwọn ọlọ́pàá tí ń bẹ lágbègbè Ìtòbẹ́ ní Àjàòkúta ní ìpínlẹ̀ Kogi tí wọ́n ń ṣiṣẹ́ wọn lọ́wọ́ lójú pópó ni wọ́n rí i pé nǹkan báyìí ó ti ń ṣẹlẹ̀, àwọn èèyàn sì ti ta wọn lólobó. Danlami Shuaibu, Kabiru Ahmadu àti Adéjọ Tìjání òun lórúkọ àwọn afurasí ajínigbé mẹ́tẹ̀ẹ̀ta. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ó wá sọ wípé nígbà tí àwọn ṣe ìwádìí àwọn tó kún rẹ́rẹ́ dáadáa, àwọn wá rí i pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n ti ń lọ́wọ́ sí ọlọ́kan òjọ̀kan jíjí èèyàn gbé ní abúlé Àdúmú ní ìjọba ìbílẹ̀ Òfú tí ń bẹ ní ìpínlẹ̀ Kogi o. Gẹ́gẹ́ bí Ayan bó ṣe sọ, ó sọ wípé àwọn ti wo gbogbo ohun tó yẹ káwọn ṣe, àwọn sì ti wá díẹ̀ jinlẹ̀ dáadáa, nítorí pé nígbà kan ní nǹkan bíi ọjọ́ 16 oṣù eléyìí tá wà yìí, ìjínigbé kan ó wáyé níbẹ̀. A sì ti wá dúpẹ́ Ọlọ́wọ́n ọba mi ó ti bá wa dẹ́rọ̀ rẹ̀ àti rọ́wọ́ tó Adéjò Tìjání àti àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì tó kù lọ́tọ̀ọ̀tọ̀. Ṣáájú ká tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó oníròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i.
Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ wípé ọ̀wọ́n ti rán àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò lọ sí ìpínlẹ̀ Anambra láti lọ mójútó àwọn ibi tí àwọn jàǹdùkú tí wọ́n lè gbà wọlé ṣáájú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ ní ọjọ́ 6 oṣù kọkànlá ọdún yìí. Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ tí ń bẹ lórí epo, Sanusi Lamido tó ti fìgbà kan rí jẹ́ ọba aláyé ní ìpínlẹ̀ Kano, tó tún ti fìgbà kan rí jẹ́ adarí àgbà ní ilé ìfowópamọ́ àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló ń sọ wípé ó yẹ ká yọwọ́ kí là ń kó Muhammadu Buhari kúrò nínú àwo ni, àìjẹ́bẹ̀ kó ń fúnra rẹ̀ kọ̀wé fipò sílẹ̀. Bákan náà láti mú wá sétí ìgbọ́yín wípé Ohanaeze Ndị Ìgbò, àwọn ẹ̀yà tí Ìgbò ni wọ́n ń sọ fún àwọn ọ̀gá ọ̀gá, àwọn àgbààgbà lẹ́ka àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà wípé kò kàn yín o, ìgbà tó bá wù wá làwa lè kú ò lórílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ ṣáà máa wù wá bá a ṣe ń ṣe é. Ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn ní ọwọ́ wọn ti ba afurasí ọ̀daràn kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sì ti fà á lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́. Bákan náà láti mú wá sétí ìgbọ́yìn wípé ní ìpínlẹ̀ Kogi, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn afurasí ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n sì gba àwọn oògùn abẹnú gọ̀ǹgọ̀ eléyìí tí ń bẹ lọ́wọ́ wọn. Tó bá ṣe pé ìgbà àkọ́kọ́ rèé tẹ̀yìn ń darapọ̀ pẹ̀lú wa, ẹ lọ kàn sí wa lójú òpó ìkànnì YouTube lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube. Ẹ rántí tí a fi subscribe, ẹ mọ́ gbàgbé, òun ló ṣe kókó jù o. Lẹ́yìn yẹn, ẹ wà rí aago ìránnilétí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ tẹ́ ìyóò máa sí ń gbẹ́rẹ́ pàkọ́pá àti tìdé ní gbogbo ìgbà. Lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, ẹ lọ sí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà, ojú òpó Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ má sì gbàgbé láti kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 07038226160. Olóyè Adéolú Dámilọ́lá Joseph ló kọ́ mi. Ẹ káàsán, ẹ máa yáṣẹ́ o.